Otasansan rédíò and TV.
Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ jẹ́ ká mọ̀ wípé àwọn ọmọ ilé ẹ̀kọ́ àti olùkọ́ Apostolic Faith Group of Schools, Èmùrè Èkìtì ti gba ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ àwọn ajínigbé tó jí wọn gbé. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, Sunday Abutu, ló sọ ọ̀rọ̀ yìí ní àárọ̀ ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 4 oṣù kejì ọdún 2024. Wọ́n ní òru ọjọ́ Àìkú Sunday ní àwọn ajínigbé ọ̀hún tú àwọn ọmọ iléèwé àti olùkọ́ tí wọ́n jí gbé sílẹ̀ lẹ́yìn tí wọ́n ti lo ọjọ́ 7 ní ìgbèkùn wọn. Ọjọ́ Ajé Monde ọ̀sẹ̀ tó kọjá ní àwọn ajínigbé náà ni wọ́n jí àwọn ọmọ iléèwé Apostolic Faith Group of Schools gbé lójú ọ̀nà iléèwé wọn lásìkò tí wọ́n ń lọ sílé. Àmọ́ o, ìròyìn tó bani nínú jẹ́ ni wípé awakọ̀ tó wakọ̀ tí ó gbé àwọn ọmọ náà pàdánù ẹ̀mí rẹ̀ sọ́wọ́ àwọn ajínigbé tí wọ́n jí wọn gbé. Ní báyìí, wọ́n ní àwọn ọmọ ilé ẹ̀kọ́ náà àti àwọn olùkọ́ wọn ti wà ní ààfin Ọba Elémùrè ti ìlú Èmùrè Èkìtì. Ẹ tẹ̀lé wa o lórí àwọn ìkànnì wa gbogbo fọ́kan òjọ̀kan ìròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáńlá ayé lédè Yorùbá pọ́nbélé.